Àṣekágbá bọ́ọ̀lù Super Eagles, ìmọ̀ràn pàtàkì nìyí o fún àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní ẹ̀jẹ̀ ríru. Kọmíṣánná tẹ́lẹ̀ rí fún ètò ìgbòkègbodò ọkọ̀ àti iṣẹ́ òde ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Ọmọwáyé, ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní àìsàn ẹ̀jẹ̀ ríru láti má ṣe wo àṣekágbá bọ́ọ̀lù AFCON eléyìí tí ó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ti orílẹ̀-èdè Côte d'Ivoire ní ọjọ́ Àìkú Sunday eléyìí tí ó ń bọ̀ yìí. Eléyìí kò ṣẹ̀yìn bí ìròyìn ṣe gbé káàkiri nípa àwọn èèyàn tí wọ́n gbẹ̀mí mì lẹ́yìn ìdíje eléyìí tí ó kángun sí àṣekágbá eléyìí tó wáyé láàrin Super Eagles àti Bafana Bafana ti orílẹ̀-èdè South Africa ní ọjọ́bọ̀ Wednesday, ọjọ́ 7 oṣù kejì ọdún tí a wà nù rẹ̀ yìí. Bí ọkùnrin olóṣèlú kan, Dókítà Cairo, ṣe kú nípínlẹ̀ Delta ní ọkùnrin oníṣòwò kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Bákan náà ni agùnbánirọ̀ kan tí ó ń sìnrú ìlú ní Kaduna gbé ẹ̀mí mì. Ọ̀rọ̀ ọ̀hún kò yọ igbákejì akọ̀wé KWASU náà sílẹ̀ tí òun náà ti bẹ́ẹ̀ tó kú fínfín nítorí bọ́ọ̀lù ọ̀hún. Wọ́n ti wá gba gbogbo àwọn èèyàn tó ní ẹ̀jẹ̀ ríru nímọ̀ràn láti má wo bọ́ọ̀lù náà, kódà bó ṣe rédíò lásán kó má tẹ́tí sí tí wọ́n fi parí eré bọ́ọ̀lù náà. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.